Bó tilẹ̀ jẹ́ wípé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ń bọ̀ nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí kùrùkẹrẹ lórí ètò ìdìbò ọ̀hún tó sì ti lágbára tó ti pọ̀ kọjá sísọ, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ní olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń lé sáà kejì, ìyẹn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ní ó máa pàdé olórí oko orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, tó jẹ́ olórí alátakò sí sáà kejì tí Adeleke fẹ́ ṣe lọ́ṣùn, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níṣẹ́ làwọn méjèèjì ni wọ́n máa pàdé ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé nǹkan tí ó ṣẹlẹ̀ lásìkò pàdé ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń pe Adeleke àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àmúwá nínú ìròyìn tí àgbéjáde yìí. Ẹ rántí wípé ọdún 2022 ní Adeleke ló di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ pé gómìnà tó wà lórí ìjókòó, tó wà lórí ipò, ìyẹn gómìnà Gbóyèga Oyètọ́lá ló lù nílùkulù láti gba ìjọba lọ́wọ́ ẹ̀, tó sì jẹ́ pé ọdún tí a wà nínú ẹ̀ yìí ní sáà àkọ́kọ́ gómìnà Adémọ́lá Adélékè yóò parí, ṣùgbọ́n tí àbá náà tó ti fìfẹ́ hàn láti ṣe sáà kan sí i, nítorí pé ó sì ní iṣẹ́ rere tó ń fẹ́ ṣe fáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sì kù ó sì pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ òun. Ṣá o, ẹgbẹ́ òṣèlú tí ó ń gbógun ti Adeleke jù òun náà ní ẹgbẹ́ òṣèlú APC, ẹni táwọn náà sì fà kalẹ̀ ní ọmọlẹ́yìn Oyètọ́lá, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ẹni tí gbogbo ayé túmọ̀ sí À ń bọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìpolongo òbò ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní pẹrẹwu, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń gbóná láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party tí Adeleke tí ó lọ darapọ̀ mọ́ àti ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, pẹ̀lú gbogbo eléyìí ṣe ń lọ lọ́sẹ̀ tó kọjá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Adeleke làwọn ò fọ̀rọ̀ orogún àti ẹgbẹ́ òṣèlú wọn tí ò papọ̀ làwọn ò fi ṣe nígbà tí àwọn méjèèjì tán pàdé ní ìpínlẹ̀ Ògùn, lásìkò tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tó ń ṣe aṣọ lójú pápákọ̀ òfurufú tó kọ́ sí ìlú Ìpẹ́rù Rẹ́mọ tó jẹ́ ìlú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn fún gbogbo ìpínlẹ̀ Ògùn, èyí tó pè ní Gateway International Airport. Ibẹ̀ mà ni ó ti pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti wá bá a ṣe aṣọ lójú pápákọ̀ òfurufú náà, tó sì jẹ́ pé lára àwọn gómìnà tí Dàpọ̀ Abíọ́dún tó pè òun náà ni Adémọ́lá Adélékè tó tún fẹ́ràn kó máa jó òun ni ó wà. Ṣá o, bí Adeleke àti Tinubu báwọn méjèèjì bó ṣe pàdé ara wọn níbi ètò náà, níṣe ni wọ́n máa bọ́ra wọn lọ́wọ́ tí wọ́n rẹ́rìn síra wọn dáadáa. Kódà àti Tinubu tó tún bá Adeleke tó tún bá ṣàwàdà dáadáa, táwọn méjèèjì tán sì béèrè àlàáfíà ara wọn, tó sì jẹ́ pé wọn ò sọ ju ọ̀rọ̀ yìí lọ tí àwọn méjèèjì tí wọ́n fi kúrò ní ìpínlẹ̀ Ògùn níbi ètò tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó pe àwọn méjèèjì tó pè wọ́n sí.